Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Èèyàn kan ló kàn ń sọ̀rọ̀ ní ojú mi, so má ní kí n fi sọ̀rọ̀. Àwọn àṣírí kan wà tó yẹ pé a lè sọ nígbà míì, bí ó kì í ṣe gbogbo àṣírí ni èèyàn ò lè sọ. Even though Ọlọ́run má tú àṣírí wa, but tí èèyàn bá sọ pé òun fẹ́ ṣọmọ làkejì òun ní jàǹbá, ṣé a ní right láti sọ fún onítọ̀hún yẹn kó wá careful? Because a kàn máa sọ ni pé ká má tú àṣírí ara wa. But tí ọ̀rẹ́, ká sọ pé ọ̀rẹ́ mẹ́ta wà sí ABC, kí A kó a máa sọ fún C pé tí B bá wá sí nǹkan tó ń fẹ́ ṣe, òun máa disgrace, òun máa walk out. Ṣé kò yẹ kí C sọ fún un? Because nǹkan yẹn ló ṣẹlẹ̀. So therefore, àwọn àṣírí kan wà tó yẹ pé èèyàn lè sọ nígbà míì, because ìyẹn wá sọ fún sínú wa ń bí ẹ, because you said you òun sọ pé o máa disgrace, o máa walk out. Ó dẹ̀ sọ fún yẹn pé kó má tiẹ̀ bọ̀ràn wá sí party yẹn o, because lágbájá ni o máa walk out o. To me, it's not wrong. Ó dàbí story kan tó ṣẹlẹ̀ náà ni. Ọkùnrin kan wà, ó ń béèrè owó lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ní pé kó fún òun ní time, òun á fún. Ó dẹ̀ mọ̀ pé yẹn ní owó, but yẹn ní pé kó fún òun ní time, pé òun ò sọ pé òun ò ní fún, but pé kó fún òun ní time. Ẹni tí wọ́n ní kó fún wọn ní time yẹn, ó wá lọ bá àwọn adigunjalè pé ọ̀rẹ́ òun o, ó máa gbówó lọ sí ibì kan ní jọ́jọ́ báyìí o, kó lọ dá lọ́nà, kó dẹ̀ pa, kó dẹ̀ gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Àwọn yẹn náà dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó tọ́. So gbà tí àwọn adigunjalè yẹn rí ọkùnrin yẹn, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, but owó kan wà lọ́wọ́ ẹ̀ tó dì síbòmí, tówó suitcase wà nínú suitcase, owó míì wà tó dì sọ́tọ̀. Wọ́n wá ní wẹ́ẹ̀ tó fi di owó yìí sọ́tọ̀. Ó wá ní owó tó ń fẹ́ fún ọ̀rẹ́ òun ni, bí ó ti ń béèrè owó yẹn lọ́wọ́ tipẹ́tipẹ́, pé kó jọ̀ọ́ kó má gba owó yẹn, pé because ọ̀rẹ́ òun ni, ó dẹ̀ need owó yẹn. Àwọn wá ní ta ni ọ̀rẹ́ ẹ̀ yẹn? Ó wá dárúkọ ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ yẹn gangan ló rán àwọn adigunjalè pé kó lọ bá. Láwọn wá lanu pé ilé ayé yìí má dẹ̀ gbẹgẹ́ gan kẹ. Tí wọ́n á ní kó pọ̀ ọ̀rẹ́ ẹ̀ lórí fóònù, ó dẹ̀ pè ọ̀rẹ́ ẹ̀ lórí fóònù. Wọ́n ní kó invite ẹ̀ síbi táwọn wá, ó invite ẹ̀ yẹn dé. Ojú wa kojú, ẹnu rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Àwọn ọ̀rẹ́ yẹn, àwọn adigunjalè yẹn wá sọ fún pé ọ̀rẹ́ ẹ̀ yìí ló sọ pé káwọn wá pa ẹ́, káwọn gbowó lọ́wọ́ ẹ̀. Ilé ayé ò le. Àṣírí yẹn wọ́n tú lójú ẹ̀. Ṣé àṣírí yẹn kò yẹ kó tú lójú ẹ̀? Because tá a bá máa sọ, àní ká máa bo àṣírí ara wa. And unfortunately, they killed the friend. Wọ́n dẹ̀ ní kí máa yẹn máa lọ, kó máa bá tiẹ̀ lọ. Ayé ó ṣòro. Ẹni afẹ́ la mọ̀, àmọ́ ẹni tó fẹ́ ni. Tí ọ̀rẹ́ ẹ bá sọ fún ẹ pé nǹkan kan ó máa ṣẹlẹ̀ sí ẹ tó jẹ́ àṣírí tó sọ fún, èmi ò rò pé ó wrong o, because ó tiẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí náà. Èèyàn kan ní kí n bóun gbaṣọ fún èèyàn kan kó bóun rán. Mo lè gbaṣọ yẹn fún, mo fún onítọ̀hún yẹn ní measurement. Ẹni tó ní kí n má sọ fún èèyàn pé òun lòun ní aṣọ, òun ló tún pe onítọ̀hún yẹn pé aṣọ òun wà lọ́wọ́ ẹ̀. Ìyẹn wá ní aláìláì pé òun pẹ̀lú òkè ń sọ̀rọ̀ náà, pé báwo laṣọ ẹ ṣe fẹ́ wà lọ́wọ́ mi. Wá ní aṣọ tí lágbájá tó gbé fún ẹ, aṣọ òun ni. Imagine, ìyẹn tó bẹ́ mi náà jà. But ìwọ ló ní kí n má sọ fún onítọ̀hún yẹn pé ìwọ ló ní aṣọ yẹn. Ilé ayé ó gbẹ̀gẹ́. Àwọn àṣírí kan wà tó yẹ pé tó bá máa gbẹ̀mí lẹ́nu ẹ̀ tá mọ̀, a lè sọ fún wọn pé just be careful. But you have to know who to tell things like that to. Because ìgbà míì, o máa lóun gbèjà yan ni o.
Ọlọ́run má yẹ kí oore kó di wàhálà sí wa lọ́wọ́ ńgbà míì. Ẹlòmíì ò mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, because sometimes ó máa sọ fún ọ̀rẹ́ ẹ pé orí ọkọ ẹ̀ níbì kan, pé kó wà careful. Ó tún máa lọ sọ fọ́kọ ẹ̀ pé lágbájá sọ pé òun rí ẹ níbì kan. Wọn ò mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, wọn ò mọ bó ṣe lè ṣe báyìí láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọkọ wọn. Torí ẹ̀, ẹ jẹ́ ká máa gbèjà èèyàn mọ́ níwọ̀nba nígbà míì. But èèyàn sọ pé kí wọ́n má gbèjà èèyàn, but you have to know, because instance kan náà ṣẹlẹ̀ sí mi. Ọ̀rẹ́ mi ó fi mí lẹ̀ pẹ̀lú boyfriend ẹ̀ nílé. Mo wà outside London gbà yẹn, years years ago. Ìgbà tí mo débẹ̀, wá lọ síbi iṣẹ́, boyfriend ẹ̀ ń láti sọ fún èmi pé òun like èmi. Látìgbà tó ń ti rí picture mi lòun ti fall in love. Mi bá sọ nǹkan kan, mi tiẹ̀ bá fi ṣèjà. Mo ní kó fún mi time kí n máa think about it. Ìgbà tọ́rẹ́ mi dé, mo wá pè, mo ní mi ní dárúkọ ọ̀rẹ́ mi yẹn. Mo ní lágbájá, mo ní ṣe tó fẹ́ fẹ́ ròyìn yẹn, mo lóò tí débi tó ti máa fọ́kọ. Mo ní nǹkan báyìí báyìí ló sọ fún mi, but mo ti mọ irú èèyàn tó jẹ́, because bí ọmọ ìyá mi ni onítọ̀hún yẹn, ọ̀dọ̀ wa ló ń gbé nígbà tá a wà ní Nàìjíríà. Ó believe me, but obìnrin mi tó bá sọ orú wọn bẹ́ẹ̀ yẹn fún, ó máa ní ìwọ ló fẹ́ seduce ọkùnrin yẹn ni. So ó yẹ ká mọ̀ wọ àwọn èèyàn nígbà míì. Ó dẹ̀ pé mo pé bọ̀bọ̀ náà, ó lanúlẹ̀ ìyẹn ní pé because ilé ọ̀rẹ́ mi ni wọ́n jọ ń gbé ńgbà yẹn. Yẹn dẹ̀ sọ pé kó mú ẹrù ẹ̀ tó fúyẹ́ kó máa lọ. Ìjọ́ yìí ni ọ̀rẹ́ mi yẹn fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. Imagine tí bá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún un, tó bá dá lé mi lórí pé èmi mo seduce ọkùnrin yẹn ńkọ́? Ìgbà míì, ẹ̀gbọ́n lè rí ọkọ àbúrò ẹ̀ níbi tó ti ṣàṣemáṣe, wá sọ fún, ọ̀rọ̀ yẹn ó máa dá lé ẹ lórí ni. O lè advice yàn gbà míì pé kó ṣe báyìí, wọ́n máa dá lé ẹ lórí ni. Àwọn míì tí ìyá nǹkan tí mo máa ń sọ fún ẹlòmíì nìyẹn pé ìgbà míì advice ó ṣòro láti sọ fún yàn, because tí ìyá bá tó yà, olúkálùkù á kọ̀yà fúnra wọn. But àṣírí tó máa gbẹ̀mí lẹ́nu ọmọlàkejì wa, to me, ó yẹ ká lè sọ fún wọn, ó yẹ ká lè sọ fún wọn, because a máa fẹ́ kó sọ fún wa náà. Nǹkan tí mo rí nìyẹn. Àwọn àṣírí kan wà tó bá fi sọ fún yàn tí ì ṣe pé ó fẹ́ gbẹ̀mí lẹ́nu yàn, yàn lè má sọ síta, kí yàn keep ẹ̀. Tá bá dẹ̀ jà náà, nǹkan àṣírí ni, I will still keep it. But àṣírí tó máa gbẹ̀mí lẹ́nu ọmọlàkejì mi, I think we supposed to let them know or kó advice onítọ̀hún yẹn, because nǹkan tó ṣẹlẹ̀ sí onítọ̀hún ó lè ṣẹlẹ̀ sí ọ̀ náà lọ́la. And try to talk whoever is planning láti ṣèkà fọmọlàkejì ẹ, tell him or tell her not to do so. But tó bá gbà sí ẹ lẹ́nu, I think you have the right to let that person know. Personally to me ni o, mi mọ nǹkan tẹ́yìn think o, but personally to me, nǹkan tó máa wà deadly sọmọlàkejì wa tó fi lọ̀ wá láti sọ fún wọn pé kó jáwọ́ mbẹ̀, tó jáwọ́, we can't tell those people pé to be careful. Ọlọ́run ò ní mú gbogbo wa, àìdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.